Abala tí mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ torí pé ara eré ìdárayá náà ni kí a jó, kí a gbé bọ́dì, kí a sì dunnú. Ní báyìí, abala tí ọpọ́n sún kàn tí a fẹ́ sún wọ̀ báyìí ní abala ìmọ̀ràn ìlera, tí gbogbo wa sì mọ̀ pé ìlera lọ́rọ̀, torí òwe kan sí ẹ̀ ní tọ́jú ẹ̀mí ẹ̀, wàhálà ń pa yẹn. Dókítà wa ti wà níkàlẹ̀ láti já wa tán, rẹwà sí i, sọ bó ṣe ń lọ fún wa, ní tó yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe, àwọn àsìkò tó yẹ ká ṣe, ọ̀nà àtọ̀ láti jẹ́ kí ìlera wà ní pípé. Ẹ má yí kúrò torí pé dókítà wa ó ti wà níkàlẹ̀ fún wa fún tèmi. À ń padà bọ̀ lábala ìmọ̀ràn ìlera.
Ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọmọ. Ẹ káàbọ̀ sí abala ìmọ̀ràn ìlera lórí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá. Orúkọ mi ni Adékúnlé Adéwùnmí. Àkòrí tí a máa gbéyẹ̀wò lénìí ni ẹja, tí àwọn olóyìnbó ń pè ní fish. Ẹja kún fún omega 3 fatty acids, vitamin D àti vitamin B2. Ẹja jẹ́ ọlọ́rọ̀ ní calcium àti vitamin D. Ó ní orísun ńlá ti àwọn nǹkan bíi iron, zinc, iodine, magnesium àti potassium. Wọ̀nyí ni àwọn àǹfààní tó wà lára jíjẹ ẹja. Ìkíní, ẹja jẹ́ nǹkan pàtàkì fún ìlera. Ó jẹ́ oúnjẹ gidi tí a gbọ́dọ̀ jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì. Wọ́n ń ṣèpèsè orísun tí ó dára ti amáradàgbà àti àwọn fítámìn. Àti pé ó jẹ́ orísun oúnjẹ àkọ́kọ́ omega 3 àti fatty acids tí ó dáa fún ìlera ọkàn. Ìkejì, jíjẹ ẹja lè dín àwọn ewu àrùn ọkàn tàbí àwọn nǹkan tí ó lè fa fífalẹ̀ ìdàgbà, ìṣòro pẹ̀lú ìrántí nínú àwọn ọmọdé àti àgbàlagbà. Ìkẹta, omega 3 lè ṣe ìpèsè àwọn àǹfààní ìlera sí àwọn ọmọdé tí ò tíì dàgbà. Ìkẹrin, àwọn aláboyún àti àwọn tó ń fún ọmọ lọ́yàn lè gbé oúnjẹ yìí fún àwọn ọmọ wọn nípa jíjẹ irú ẹja tí ó yẹ. Wọ̀nyí ni àwọn ewu tó wà nínú jíjẹ ẹja. Lákọ̀ọ́kọ́, jíjẹ ẹja ní àwọn àǹfààní tó pọ̀. Bí ó ṣe ní àwọn àǹfààní tó pọ̀ náà ló ní àwọn ewu díẹ̀díẹ̀. Ẹja lè gbé àwọn kẹ́míkà tí ó ní ìpalára láti inú omi wọ inú oúnjẹ. Àwọn kẹ́míkà bíi mercury àti àwọn PCB lè dàgbàsókè nínú ara wọn fún àkókò púpọ̀. Àwọn ìpele gíga ti mercury àti àwọn PCB lè ṣe ìpalára fún ọpọlọ àti àwọn ẹ̀yà ara mìíràn. Tó kò ní jù báyìí lọ lórí abala ìmọ̀ràn ìlera lórí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá. Orúkọ mi ni Adékúnlé Adéwùnmí. Ẹ máa yáṣẹ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti rí gbámú, tí ẹ sì ti fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá fi jẹun. Ṣe mọ̀ yìí pé ìlera wa gangan ni ó ṣe kókó, torí wípé àlàáfíà lọ́rọ̀. Nígbà tá a bá wà lálàáfíà, tára wa pé òun lá lè sá sókè, lá lè sá sódò, òun lá lè gbé bọ́dẹ̀ àti sóòlù wa. Àlàáfíà wò kúkú ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, wa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí, ìyún abala bó ṣe ń lọ, bó ṣe ń lọ ní orí ètò lónìí. Kí gan ni àmọ́ já yín sí, kí lámọ̀ bùyín gbọ́ lórí ìlera wa náà níṣẹ́ mọ̀ wípé mi mọ̀ ń sọ wípé nǹkan tí ó mọ̀ múnú títí yín dùn, òun gangan níṣẹ́ táwa yàn láàyò, torí títí yín la ṣe wà níbí bí kọ́lọ́mọ́jẹ wà ló pa wá. A tún ti lọ gbé nọ́ọ̀sì wa wá fún yín lónìí lórí àlàáfíà wa náà ni, lórí àwọn nǹkan tí à ń ṣe bóyá tí a mọ̀ pé kò dáa tàbí tá à ń ṣe tí a ṣe dáadáa, òun náà ni wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ lé lórí lónìí. Kí gan ni àmọ̀ pẹ̀kẹ́lù, kí ni àkórí wa lónìí? Òun náà ni fífún ọmọ ní ọyàn ní àìlá. Ṣe mọ̀ yìí pé nígbà tí a bá bí ọmọ, ẹlòmíràn sọ pé ẹ mọ̀ òun fún lọ́yàn, àmọ́ kí ni ìdí tẹ̀ ṣe fún lọ́yàn? Bó ló ṣe yẹ kẹ́ mọ̀ fún ọmọ yìí lọ́yàn? Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n mọ̀ bá wa yànnàná. Táwa ni ẹni tí wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ lónìí? Nọ́ọ̀sì wa náà ni ẹ̀yìn wọ́n tiẹ̀ ti ẹ̀ ti rí wọn náà, kò ń ṣe èní kì í sì ṣe àná. Ṣé àlejò náà ni kí n tiẹ̀ pè wọ́n? Àwọn náà ni arábìnrin Deborah Ògúnbàjò. Ẹ káàbọ̀ sí ilé agbára.
Àlejò wa, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, torí pé ìfẹ́ sọ wípé àlejò wa, torí wọ́n máa sọ wípé tewé bá ti ń pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀ náà ìmọ̀ ń dọ̀sẹ̀, yóò ti tó bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ̀ẹ́ta náà.
A máa dọ̀sẹ̀.
Ẹ káàbọ̀, inú wa dùn wípé àtúntún yín pè, ẹ tún dá wa lóhùn.
Inú mi ṣe dùn láti rí wọn torí pé bó ṣe jẹ́ pé wọ́n ti di ara wa.
Inú Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ gbà àkọ́kọ́ tèmi àti wọn jọ fọ̀rọ̀ ẹ̀yin tí
tí wọ́n mọ àwa tí tó bẹ́ẹ̀ ni kì í sóòní wo sórí gbogbo nǹkan tí wọ́n mọ̀ bá wa yànnàná. Ìwọ lè mọ̀ jẹ́ obìnrin o, àmọ́ ó nílò rẹ̀. Ẹ̀yin ará lé, ẹ lọ, ẹ dákun, ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Ẹ lọ bá ń pe àwọn tó jẹ́ obìnrin àbí kó jẹ́ ọkùnrin náà tó sì ń ṣe kíni, tó ń lérò láti gbéyàwó. Obìnrin ó lè mọ̀ tí ì ṣetán àti bímọ o. Ẹ mọ̀ pé wọ́n mọ̀ sọ pé àti kékeré báyìí láti ń pè tàn rókò. Ẹ dákun, ẹ bá ń pè wọ́n. Ètò títò níyì, gbogbo obìnrin àti ọkùnrin gan ni ó wà fún. Látàrí nǹkan tí a fẹ́ mọ̀ pẹ̀kẹ́lù lónìí yìí ni pé fífún ọmọ ní ọyàn ní àìlá. Nígbà tá a bá ń sọ wípé kí gan ni, kí ni ọyàn àti ọmọ, ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì?
Ẹ ṣé gidi gan ni, olóòtú. Ọyàn, ó jẹ́ oúnjẹ tí ọmọ máa ń mu nígbà tí ọmọ tó wà lọ́wọ́ náà ló fẹ́ jẹ́ bí ẹni tó fẹ́ gba ọyàn yẹn. So ó kò sí ìbáṣepọ̀ tó wà lára wọn, máa ń pè ní baby friendly. Nígbà tí èèyàn bá ti ń fún ọmọ lọ́yàn, ọmọ yẹn náà máa wojú ìyá ẹ̀, á máa wojú ìyá ẹ̀. From that, I recognize ìyá ẹ̀ pé this is my mother. Tẹ́pẹ́ ni ẹ ló fún lọ́yàn láàárọ̀, ló fún lọ́sàn-án, ló fún lálẹ́, kò sí ni kò dé tọ́mọ bá mọ̀ ọmọ ọyàn dé stage kan tó wojú ìyá yẹn pé, "Ah, this person that is feeding me." From that, a máa ń pè ní baby friendly.
Àlejò wa, kí n ṣe tó gba bí béèrè béèrè báyìí pé fífún ọmọ lọ́yàn, ọ̀nà mélòó ló pín sí? Àwọn ọ̀nà wo la lè gbà fọmọ lọ́yàn, àbí àkànṣá fọmọ lọ́yàn náà, kò sí ọ̀nà tó pín sí?
No, ẹlòmíì lè máa fọmọ lọ́yàn kó tún máa fún lóúnjẹ sí. Ẹlòmíì dẹ̀ lè jẹ́ pé ó máa fún lọ́yàn nìkan. So a ní ìtọ́ máa ń pè ní bóyá formula and exclusive breastfeeding.
Àmọ́ ṣe mọ̀ wípé ẹlòmíì tí wọ́n bá sọ wípé àwọn ń fún ọmọ ní ọyàn náà, oúnjẹ náà ni wọ́n fẹ́ fún ọmọ, ṣùgbọ́n látàrí pé bóyá irú ẹni òun, bóyá iṣẹ́ tí ń ṣe kò gbà láàyè láti mọ jókòó tọ́ mọ́ òun, irú ọyàn wọn dà sínú bọ́tù, inú
Feeding
Inú agolo kan.
agolo tí ọmọ mọ fi ń jẹun ni wọ́n mọ̀ fún. Ṣé wọ́n fún ọmọ ní ọyàn náà nù, àbí dandan ni kó jẹ́ wípé láti ara àyà gangan ni ọmọ ti gbúdọ̀
Ó tẹnu gbà?
Ṣẹ́rí èyí tó dáa jù pátápátá ẹ̀, we should be sincere with ourselves.
mu ọyàn?
Ó ní kí ọyàn yẹn kó máa lọ sọ́yàn ẹnu ọmọ yẹn direct.
Láti ara ìyá.
Láti ara ìyá kó máa lọ direct. Bẹ́ẹ̀ tó yẹ pé èyí tó bá ìyá ń ṣiṣẹ́ tí wọ́n fún sínú feeding bottle ni, ó gbọ́dọ̀ warm. Ó níye temperature tí ọyàn yẹn gbọ́dọ̀ wà kó tó di pé ọmọ yẹn máa mú. Ìmí ẹ̀rí pé tí wọ́n ti gbé sínú kí ni, ó máa ti watery. Ọyàn máa watery dáadáa tó yẹ kó tó ti gbé sílẹ̀. Ìmí ìdẹ̀lélẹ̀ ẹni ẹ ti lè express ẹ̀ láti ìdájí, kó jẹ́ pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú níbi 2 àbí ìrọ̀lẹ́. Lẹ́yìn tó bá express ẹ̀ tó nínú nǹkan tó yẹ kó gbé sí, a máa ń pè ní bí baby warmer. Ó máa ń jẹ́ kí kinní yẹn kò ní jẹ́ kó lose
àwọn èròjà tó wà nínú ẹ̀.
àwọn Èròjà tó wà nínú ẹ̀, wọ́n máa keep ẹ̀ warm bẹ́ẹ̀ ni pé ó sì wà nínú ọyàn ara ìyá ni.
Ara.
Ṣùgbọ́n tẹ́lẹ̀ mi bá ṣe tán báyìí, wọ́n kàn gbé sínú kan nínú ẹ̀.
Ìyún ni wípé ẹ̀yin ẹ dákọ wípé ọyàn yóò wà watery, ìyún ni pé yóò ti di omi.
Á ti domi.
Àmọ́ omi náà ni ọyàn. Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé ọyàn ó gbúdọ̀ gbóná kó tó di pé ọmọ ò mú ni?
Tẹ bá rí ìgbà tọmọ bá mú ọyàn yẹn, máa ń warm ni o. Kò ń gbóná, kò dẹ̀ kí ń tutù. Normal temperature tó yẹ kó wà fọmọ ló máa wà, because ó bó ṣe ń jáde direct lọmọ yẹn ló ń gbà.
Yóò lọ́ wọ́rọ́.
Ẹ rí pé bí àti ìyá bá fọmọ lọ́yàn, bóyá ọmọ yẹn ti gbẹ́nu kúrò, tí ẹ bá fọwọ́ sí i tó drop sí yín lọ́wọ́, kò lè cold, kò dẹ̀ lè gbóná jù. Normal temperature tó yẹ kó wà ló máa wà. Tó bá bọ́ sí yín lọ́wọ́, tẹ bá feel ẹ̀ rí o, bó ṣe máa rí nìyẹn. Èyí tó túmọ̀ sí pé direct lọmọ yẹn ń gba ọyàn yẹn, kò tí ì ní ẹni ẹ̀bẹ̀ pé tó lè má dẹ̀ gbomi ọyàn kan sílẹ̀, nǹkan á ti fẹ́ sí i, wọn ò ní cover ẹ̀, wọn ò ní rí ṣe ìmọ́tótó pẹ̀lú ẹ̀. Tí èèyàn bá fẹ́ máa fi ọyàn sílẹ̀ sínú nǹkan fún ọmọ, èèyàn gbọ́dọ̀ máa ṣètò ìmọ́tótó pẹ̀lú ẹ̀ gidi gan ni.
Àlejò wa, kí n ṣe tún gba bí wọlé bákan náà. Àwọn kan sọ pé ọyàn àti fúdù bí wọ́n ṣe máa ń pè ní ìlú tíà, ìyàtọ̀ wo ló wà ń bẹ, àbí nǹkan kan náà ni?
Kì í ṣe nǹkan kan náà. Ṣe rí ẹni tó bá ń fún ọmọ lọ́yàn, ó dáa gidi gan ju food lọ. Ṣé mọ̀, ẹlòmíràn sọ pé ọmọ yẹn ti fẹ́ mú mi pa, òun ò lè fún lọ́yàn mọ́, àbárọ́jú. Kò sí nǹkan tó dàbí pé first 3 months, mi ò sọ pé 3 months ní ká fọmọ lọ́yàn o. Omi ọyàn tó bá jáde ní ọyàn ìyá tọ́mọ mu ní first 3 months, Bẹ́ẹ̀ ni, ó ṣe ọmọ lóore gidi gan ni.
Oṣù 3 àkọ́kọ́.
Tí ẹ̀yin bá wá lè gbìyànjú pátápátá Kó fún ní 6 months láì fi omi sí, láì fún ní àgbo, láì fún ní anything. Ìyẹn máa jẹ́ kí ó stand against any infection tó bá fẹ́ wọ ara ọmọ yẹn. Breastfeeding tó ń ṣe yẹn kò ní jẹ́ kí wàhálà kankan lè wọlé, kò ní sí infection, kò ní sí obesity. Normal balance diet tó yẹ tó ó ti wà lọ́yàn yẹn ló ti wà ń bẹ̀. Kò ní sí pé bí ọmọ yẹn ń grow abnormal, kò ní sí pé bí ó ní kwashiorkor. Ṣe yẹn pé tó ń gbọ́n ṣe baby formula fẹ́lòmíì, tẹ́lẹ̀ bá ti fọmọ yẹn lóúnjẹ láàárọ̀ báyìí, ó tún dalẹ́, ṣọmọ yẹn yóò ní. Ẹni tó bá dẹ̀ fọmọ lọ́yàn náà, bóyá ó fún lọ́yàn sìn, ó sáré fún 10 minutes, ó ti yóò ti gbé kúrò. No, that's not to breastfeed. Tẹ́ bá fẹ́ breastfeed ọmọ, tẹ́ fẹ́ kó yó, at least we feed her up to 2 hours.
Wákàtí 2.
Ọmọ mi ìdẹ̀lélẹ̀ tó bá ti yó tán, á gbé ẹnu kúrò fún ara ẹ̀.
fúnra
Tó bá gbẹ́nu kúrò fún ara ẹ̀, ẹ̀ tún try àti pet ẹ̀ padà, pé ẹ̀ tún put ẹ̀ back to breast, pé ìyá mu díẹ̀ sí i. Tí ò bá wá gbà mọ́, ẹ̀ fílẹ̀. Tẹ́ bá dẹ̀ ti rí pé kò gbà mọ́, ẹ̀ gbé sí apá, ẹ̀ fọwọ́ ra ẹ̀yìn ẹ̀, make sure pé bẹ́ẹ̀ Ó gùnfẹ̀, because tọmọ mi tó ti ó ti mọ yàn tán ti sáré gbé sílẹ̀, wọn position ẹ̀ dáadáa, wọ́n ti gbé bẹ́ẹ̀, òun la fi rọ́mọ lè dẹ́pọ̀ wọn aspirate, wọ́n máa gba nǹkan sórí ọmọ tó mọ, wọ́n máa jáde nímú wọn mọ́, so it's no good.
Ó gúnfẹ̀. Ṣé mo ẹ lo àwọn míì mọ̀ ń sọ, ẹ ti sọ mọ́ ọ̀rọ̀ náà, àwọn aráalé wọn mọ̀ mérí pé òótọ́ ni. Wọ́n bá ní, "Ah, kí ló dé ẹ fọmọ yìí ẹ wò ó? Kí ló dé? Ó ti fẹ́ mú mi pa ọyàn òyò." Ṣé òótọ́ ni wípé ọyàn ò ń yó ọmọ?
Kò sí nǹkan tó ń jẹ́ pé ọyàn ò yó ọmọ, ó ti sú ìyá yẹn ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé ọyàn ò yó. So because irú èmi tí mo wà ń bí, gbogbo àwọn ọmọ mi, exclusive ni mo máa ń ṣe, despite pé bí àṣẹ kí n ráyè tó níbi iṣẹ́, and that is the reason why tíjọba fi fún wa níbi kan nínú ibi iṣẹ́ pé tẹ́ bá tọmọ yẹn bá ti ń sunkún, ẹ lọ bẹ́ẹ̀ lọ fún lọ́yàn, à á fọwọ́ à á ṣe. So kò sí nǹkan tó ń jẹ́ pé ọyàn ò yó ọmọ, ìyá yẹn ni ò lè rọ́jú, ọ̀ kó jẹ́ pé quantity tí wọ́n ń fún kò tó. Ẹ̀yìn tó ń fọyàn ọmọ lọ́yàn ní 5 minutes, 10 minutes, tó gbé sílẹ̀, tó ń fún ṣúkẹ́ṣúkẹ́, kò lè yó o. But àwọn obìnrin mélòó la lè tọ́pá jókòó báyà fọmọ yẹn lọ́yàn one hour? Ẹni bá ti wẹ̀ tó bá yẹ, sáré wá ọmọ yẹn díẹ̀ kí sáré lọ wẹ̀. Bá ti fún díẹ̀, kò tí ì tán ògbẹ ọmọ yẹn, ò ti gbélé, ò ti lọ wẹ̀, jẹ́ kó tún wá mu díẹ̀ sí i. Ní èdè titi wa ní kìlá máa pè ní òun break food ọmọ yẹn, òun break, you are breaking it, òun dá. So o lè expect kó fill up quantity yẹn tó yẹ kó fill up kó tó di pé ebi mi àtúpa òun lè fi máa rí táwọn yẹn máa sunkún. Tíbi ìbá dẹ̀ tún sunkún, ẹ̀ ní tètè gbé wọn gbẹ jẹ́ sáré fọṣọ yẹn tán, mo ti fọ, jẹ́ sáré ṣàn bá tàn bọ́ wà fún ẹ sìn, kó tó di pé ó ṣan aṣọ yẹn tán, ọmọ yẹn ti fún ẹ pé, "I'm even tired of the breast." Tẹ bá fẹ́ fún, kò wá nígbà ẹ ló ń kọ ọyàn yẹn. Tó bá jàjà tó wá fẹ́ mú again, á wá tó wá mú to satisfaction, ẹ̀ tún complain, because torí pé àwọn ọmọ yóò lè sọ̀rọ̀ pé, "Ah, mi ì mà tí ì yó, ọyàn yẹn ò máa yó mi." Àwa náà wá ń ṣe wọ́n bó ṣe wù wá. The best thing ni pé kò sí kan tó ń jẹ́ pé ọmọ ò yó, because gbogbo proteinous food, gbogbo nǹkan tọ́mọ yẹn need is already in the breast milk, and you don't need any stress. Stress free ni breast milk. Kò ṣe tọ́ báyìí, kò sí kan tó bá bẹ, just off your breast and give the baby breast to the baby, that's all. Bẹ̀tẹ́ pé àwọn baby formula yẹn, wàá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe gbá, wàá ṣẹ̀ domi gbígbóná, wàá ṣẹ̀ mix ẹ̀ ní sùúrù ó. No, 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 always ready.
Nígbà tí ẹ ṣe ń bá wa yànnàná, ẹ ní ó kéré tán, a gbọ́dọ̀ fún ọmọ lọ́yàn fún oṣù 6 láì fi nǹkan kan sí i.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ a rí oúnjẹ kan tó yẹ kóbìnrin máa jẹ láti jẹ́ kí ọyàn tí ó jáde láyà kó kójú òṣùwọ̀n tó?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà, ẹ ṣé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa obìnrin, a gbọ́dọ̀ máa jẹ oúnjẹ tó wà proteinous dáadáa, àwọn oúnjẹ tó máa fún wa lẹ́jẹ̀, tó yẹ pé nǹkan tá à ń jẹ, carbohydrate wa kó má pọ̀ jù, iron wa kó pọ̀, because the baby will need iron. So all these fats, àwọn little things ó yẹ ká máa jẹ. Ẹlòmíì máa jẹ púpúrú láàárọ̀, tó bá dalẹ́ á jẹ iṣu, tó bá dalẹ́ á jẹ rice.
Ayé o.
Kí là ń fún ọmọ yẹn? By the time you see, ẹ máa rí pé ọmọ yẹn tó bá máa bí, orí á tóbi, ọ̀ tó bá máa àti tó bá ń dàgbà, Ọ̀dọ̀ ikùn ẹ̀ là á ṣe.
Tó bá máa dàgbà.
No, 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 because ṣẹ́rí àwọn nǹkan tó yà ń jẹ, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá ọmọ ń mu lọ́yàn. Ẹlòmíì á lóun ti jẹ, ẹlòmíì á jẹ bá pọ̀ gan, àfọ̀bẹ̀gùsí kékeré jẹ, á ní àmọ́ yóbìṣì, and it's a lie, you've not eat the balanced diet. Ọ̀ adé àgbẹ̀ mọ̀yàn yìí, because ọmọ yẹn ò rí nǹkan gidi fà. Irú àárọ̀ báyìí, tí wọ́n bá rí ògì, kó ṣe ògì pẹ̀lú milk, kó mú pẹ̀lú mọ́ínmọ́ín, ó ti náà kẹpa láàárọ̀ yìí. Bá ti dọ̀sán báyìí, bó ṣe fried dodo pẹ̀lú ẹ̀wà ẹ̀jẹ̀. Alẹ́, you can eat anything.
Ká ṣáà make sure pé the food is complete. Kì í ṣe ká máa base our food on carbohydrate. Though kò sí nǹkan kan mọ́ Nàìjíríà sìn, we eat a lot of carbohydrate, but we need to make sure that there are many families wey pé a máa ń ṣe food timetable.
Ẹnu ti gbẹ.
It help us and help the baby. Nǹkan tá a bá ń jẹ òun là ń fọ́mọ yẹn. And this breast milk, it also give the baby also good brain.
Ṣé rí, ká tó mọ mẹ́nu lọ síbi àwọn ìwúlò ọyàn, àwọn ṣé rí, torí àwọn aráalé tiẹ̀ ni a ṣe wà ń bíbí o, mò ń gbẹnu wọn sọ̀rọ̀ ni o. Tí ọmọ mi bá ń ké, wọ́n sọ wípé ó ṣẹ̀ mu ọyàn tán ni, pé ọmọ ń ṣì ń ké. Wọ́n wá sọ wípé ó dà pé òǹgbẹ ní ń gbẹ. Ṣé lóòótọ́ ni pé òǹgbẹ ń gbẹ ọmọ, wọ́n bá ní ọ̀dà ní ẹ fún lómi? Ṣé lóòótọ́ ni?
Breast milk itself, omi ni. Omi ni. Àwọn content tó kàn wà nú ẹ̀ ló ti jẹ́ kó dàbẹ̀ epo oúnjẹ ti wà nú ẹ̀, kó ti fill up. Kò sí nǹkan tó ń jẹ́ pé òǹgbẹ ń gbẹ ọmọ. Bẹ́ẹ̀ a kì í lè ṣe léni tó yẹ pé a lè ṣe léni, a máa rí lára àwọn ọmọ yẹn. Kò sí, a máa rí lára wọn. Kò sí nǹkan tó ń jẹ́ pé òǹgbẹ ń gbẹ ọmọ. Breast, tó bá rí pé òǹgbẹ ló ń gbẹ, tún fún lọ́yàn yẹn, á mú, á yó. Tó bá mú, tó bá yó, I'm telling you, ọmọ yẹn máa sùn ni, torí ara ẹ̀ máa balẹ̀, gbogbo system ẹ̀ máa cool down. Bẹ́ẹ̀ nígbà tó yẹ pé àfún kó yó, so tí ò bá yó, máa máa sunkún ni. Kì í ṣe òǹgbẹ ló ń gbẹ. Tí ò bá ti yó, ó máa máa sunkún ni.
Ìyẹn ni pé tí dákun, ọmọ Balógun, mọ́ bínú, tí sọmọ pé òbí lèmi.
Ó yé mi náà, àwọn aráalé fẹ́ kí n Ó mọ̀ pọ́kùnrin lèmi.
ó lè mọ yí ọtẹ mi.
Bí mo sì ṣe wà, mi ò lè já lẹ́nu ọmú.
Ò lè já lẹ́nu.
Mi ò lè já lẹ́nu ọmú.
Ọkùnrin náà ń dàgbà lọ́wọ́ ìyá rẹ̀. Ṣé mọ̀ yìí pé àwọn torí kíní mo fẹ́ kó yé àwọn aráalé dáadáa, ṣé nígbà tí gbogbo ìgbà tí ọmọ bá ń sunkún, ṣé ìyún ni wípé ebi ọyàn ló ń pa? Torí ẹlòmíì, tọ́mọ bá ti ṣe wọ́n sọ yìí pé kó mọyàn, wọ́n ní "Ah, ebi mo ti ń fún ọ lọ́yàn yìí látàárọ̀, kí tó ló fẹ́?" Ṣé ebi ọyàn tiẹ̀ ló ń pa ọmọ gan lóòótọ́?
Ẹ ṣe, nígbà míì tọmọ bá ń sunkún, ṣá máa ń ṣe general examination of the baby's body. Bóyá ká wo ọmọ yẹn, ṣé ọwọ́ ló ń dùn ẹni, ká máa wo massage àwọn ara ẹ̀, are you feeling tummy anything? Ẹ mọ̀, ká wo gbogbo ara, ká wo gbogbo system. Tọmọ míì bá ń sunkún, ìsẹ́dà kò ti yàgbẹ́. Ìyá mi dẹ̀ lélẹ̀, á wò pé, ah, pampers méjì ni wàá lò lójúmọ́, ó di ọ̀sán. Kò sí rí ọba àtúnyà mi le.
Ó mọ bá ń bẹ̀.
ó di ọ̀sán kí n tó yọ kúrò, ọmọ yẹn máa máa sunkún. Ìyá yẹn dẹ̀ ti máa mọ̀ pé ọmọ yẹn ti yàgbẹ́ o. Ó yá, jẹ́ fún ẹ lọ́yàn. Ọmọ yẹn ò ní fẹ́ gbà á, dẹ̀ sì máa sunkún yẹn lọ, just because ìgbẹ́ yẹn ń irritate ọmọ yẹn. Wọ́n wò pé ẹ gbà mí. Ah, instead of kó sáré yọ ìgbẹ́ yẹn kúrò, tó bá ṣan, tó bá fún lọ́yàn rárá, tó bá ṣan ìgbẹ́ yẹn tí wọ́n clean ẹ̀ up, ẹ̀rí pọ́ ọmọ yẹn máa dákẹ́. Ọmọ mi ìdẹ̀lẹ́ lórí ẹ̀ pé ó fẹ́ yàgbẹ́ ni, tí ìgbẹ́ yẹn ò jáde, á máa sunkún. Ṣe mo bóyá the mother is not taking enough of water, fruit, orange. Ṣe mọ̀ pé àwọn mothers lè ní, I don't know, ẹ mọ̀ pé oníkàkú different school of no, thought ni. Ṣùgbọ́n tá a bá jẹun, tá a bá tẹ́lẹ̀ bá jẹun tán báyìí, kò mú mi o, á ní màmá mu gbogbo ẹ̀ papọ̀, kò dáa. Omi yẹn ló máa jẹ́ kó oúnjẹ wá balance. After eating, ẹ jẹ́ ká mú mi. So tọmọ yẹn gan tó bá fẹ́ kó fẹ́ yàgbẹ́ tí ò rí ìgbẹ́ yẹn yàgbọ́n ni, á ti grease gbogbo ojú ọ̀nà yẹn, kò ní jẹ́ kí ìgbẹ́ yẹn le jù fọmọ. Tọmọ bá fẹ́ yàgbẹ́ tó le, ó lè máa sunkún náà o. Ó lè má ṣe ọyàn nìkan.
Tí wọ́n bá sì fún lọ́yàn lákòókò gan, kò ní gbà.
Kò ní gbà.
Kò nígbà torí ó máa discomfort ẹ̀, ara máa ní bákan bákan.
Ìbéèrè ẹlẹ́ga méjì mo ṣe fẹ́ béèrè, ọmọ ogun tó yẹ. Kí ni àkọ́kọ́ ni pé, ṣé ìyàtọ̀ wà nù ẹ̀mọ̀ bọ́lọ̀ ṣe dá wa, ó yàtọ̀ síra wọn? Àwa míì á sanra nígbà tí àwa míì ṣe wọnú síra. Ǹjẹ́ ìyàtọ̀ wà nù ọyàn tó sanra àtẹni tó wọnú síra? Àkọ́kọ́. Ẹ̀kejì, ǹjẹ́ ó ní bí a ṣe gbọ́dọ̀ gbé ọmọ tá a bá fẹ́ fún lọ́yàn, àbí kákan nà sí náà ní kó sì máa mú lọ?
Ìbéèrè yín yẹn ó jẹ́ kí n rántí, màá béèrè láti ibi kejì yẹn. Nígbà tí a wà ní school, so tá a bá ti fẹ́ lọ, tá a bá ti fẹ́ cross border bẹ́ẹ̀ yẹn, àwọn woman yẹn tá a ti fẹ́ fọmọ lọ́yàn, wọ́n lè máa jẹ̀kọ́ lọ́wọ́. Wọ́n gbé ọmọ yẹn pọ̀n ní o.
Àwọn gan sì ń jẹun lọ́wọ́.
Wọ́n gbé ọmọ yẹn pọ̀n ní o. Ibẹ̀ wọ́n fẹ́ jẹ̀kọ́, bóyá wọ́n ra turkey, wọ́n fi ń jẹ̀kọ́. Ẹ̀mẹ̀ pé àwọn ìyá wọn yẹn, àwọn ìyá ọlọ́jà tó máa ń da jẹ alájàpá yẹn. Ah, first time in history. Ah, ẹbí tún ti ń pa ẹ́ ni. Ẹ mọ̀ èdè tó ń sọ, French náà sọ. Ah, sáfẹ́díkùà kínní kan. Ah, àṣà bó ṣe yọ ọyàn yẹn, ó kàn jù ọmọ yẹn.
Ó sọ sí lẹ́yìn.
Gbogbo èmi àtàwọn colleagues akọ̀bùsẹ̀ ẹ̀dùn pé, "Ah, madam, how come?" Ah, Ó ní ó ṣàbẹ̀ sí ní sọ̀rọ̀ àgbọ̀ language yẹn, pé bó ṣe máa ń fún nìyẹn, pé torí òun ò lè sọ nínú mọ́tò, pé torí oúnjẹ yìí olóhùn àparí ẹ̀, torí òun ò bá parí ẹ̀ pé kò lè jẹun, pé ṣèmi nǹkan tó ń bá jẹ ni. So I was like, báwo ni ọyàn ṣe máa dé Ẹ̀yìn bẹ́ẹ̀ due to pípẹ́ tó ti ń ṣe, ó ti ń dẹ́yìn.
ẹ̀yìn?
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, torí tó bá yẹ kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe lójú wa ẹ̀ pàṣẹ máa try àti Ọmọ yẹn náà ti ọmọ tó ti dà, ọmọ tí mo sọ yìí, ó ti pọ́dún 1 o.
Á nira níwọ̀nba.
Ọmọ yẹn ti nà dúró lẹ́yìn. So ọmọ yẹn náà ti ń fa ibi bíi pé ibi ni màá ti catch up.
Ó ti mọ bí Ibi tí ó gbà wọlé rè.
Ṣé mo, because I was surprised pé gbà mí, báwo lè yẹn ṣe máa ṣe rí bí kí wọ́n tó ṣe báyìí, ọmọ yẹn ti gbà mí, ó ti gbẹ́nu lé bíbí, ó ti súnmọ́ bíbí dẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
I was like, how come? It's not good, it's not good, it's not hygienic, it's not the proper position. The normal position pé dáa fọmọ ní ọyàn, ẹ gbé dáadáa, ẹ lift ẹsẹ̀ yín kan, kẹ̀kẹ́ gbé nǹkan sẹ́sẹ̀ yín kan. Then you the mother, you make sure you are sitting very well, because wọ́n pẹ́ tẹ́ tí ń bend, ẹ̀yìn ọrùn bí máa máa dùn yín. Tó wọ́n pẹ́ tẹ́ tí wá ẹ̀rí pé ẹ̀yìn ń dùn mí náà, you will be well comfortable. You lift up your leg, you put the baby like this, orí á lọ sókè, èyí tó kù á lọ á wá sílẹ̀, so that oúnjẹ yẹn á máa lọ direct, kì í ṣe pé á sleeping.
Á lọlẹ̀.
Tọ́mọ ẹ bá sleep tẹ̀ fún lọ́yàn báyìí tó ń bẹ̀rẹ̀ báyìí, ah, no, no, no. You sit comfortable, you put your leg on something, ẹ make sure pé bí raise, then you use your this place to also raise the baby a little bit, then you put the baby to breast. Á dẹ̀ máa lọ straight bó ṣe yẹ kó lọ. So ìyẹn ní ìbéèrè yín kejì.
Ẹlẹ́kejì.
Èkejì.
Alákọ̀ọ́kọ́ ni pé àwa tá a sanra àti àwa tí a wọnú síra, ṣé ìyàtọ̀ wà nù àwọn tó ń
Alákọ̀ọ́kọ́. Pé ṣé ọyàn
Kò sí yàtọ̀ kankan.
jáde?
Ṣe rí àwọn tó sanra gan, nǹkan tó ń produce fún baby wọn, ó máa ń wà, ìgbà míì ó máa ń pọ̀ ju àwọn tá a sanra as àwọn tí ò sanra, because most of them máa ń lactate ju ara wọn lọ. Lactate tí mo sọ ni pé omi máa ń jáde gan lọ́mọ àwọn tí ò sanra ju àwọn tó bá sanra lọ. Ẹlòmíì bá tó bá bímọ, in the first 3 days, ọyàn yẹn ò ní jáde. Ọmọ pé hey, bẹ́ẹ̀ wàá ní òkè, ẹ jẹ́ kọ́mọ yẹn máa mú. Ọmọ yẹn lákọ́kọ́ fi ẹnu fa orí ọyàn yẹn síta. Tó bá fẹnu fà á, lá máa mọ̀ pé òkè ní ọyàn yẹn máa mọ̀ pé something is coming out. Ṣẹ́ mọ̀? Then obìnrin míì tó ṣe pé ó slender, kó tó gbé síbẹ̀, máa wò pé jọ ṣé ọyàn kékeré, ọyàn yẹn ò ní tóbi o. Ẹ máa gbọ́ ẹjọ́ bó ní ọyàn yẹn ti ń wá, ibo ni breast milk yìí ti ń wá. Tẹ bá lè rí nǹkan, ọmọ yẹn máa jẹun tó máa yó. Then tẹ bá tún notice dáadáa, tọmọ àwọn ọmọ tó bá sanra, àwọn tó bá sanra, ọmọ wọn kì í sanra. Ọmọ àríṣẹ́rẹ́ ọmọ gbà gbogbo kinní wọ̀nyí. But àwọn tó slender yẹn, tán bá gbọ́ ọmọkùnrin báyìí, màá máa pè wọ́n lọ́ọ̀ máa kúṣẹ́, ọmọ wọn máa tóbi. Àmọ́ ṣọ́yàn tó wà láyé ẹni náà ló dẹ̀ ń fún ẹni àwọn lọ́yàn nìkan ló mú pé in fact pé ọjọ́ rẹ̀ máa bẹ̀rẹ̀, rárá, àfún lóúnjẹ, ọyàn nìkan làwọn fẹ́. They were even happy doing it. Ẹnìkan lè jẹ́ pé ọyàn ò yọ ọmọ. So if they are doing it perfectly, ọmọ ò lè ní any issue.
Ẹ wo, ìbéèrè kan bẹ tí mo fẹ́ bi yín, àmọ́ kò ní dáa kí ìtó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bomi mu. Ẹ̀yin ará lé, a sì wà lórí ètò yín. Ẹ mọ́ yín kò ń bẹ́ẹ̀ mọ́ dìde o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ṣe rí ibi tó yẹ kẹ́ wà gangan, òun náà ni ẹja sìn. Ẹ tètè kẹ́ ẹ rọra fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan léèdì, torí ọ̀rọ̀ tá à ń tiẹ̀ ń sọ lé nìyí, nǹkan tó ṣe pàtàkì nínú ayé gbogbo èèyàn ni. Kí gan ni àwa ti ń pẹ̀kẹ́lù láti ẹ̀ẹ̀kan, òun náà ní fífún ọmọ ní ọyàn láìlá, tí àlejò wa, ìyún arábìnrin Deborah Ògúnbàjọ, tí wọ́n jẹ́ nọ́ọ̀sì wa, tí wọ́n ti ń bá wa yànnàná rẹ̀ láti àárọ̀. Bí a ṣe ń sọ bọ̀ kó tó di wípé a lọ sókè lọ, nígbà tí ẹ̀ ń ṣàlàyé bí a ṣe lè gbé ọmọ nígbà tí wọ́n bá fẹ́ fún un ní ọyàn, ṣé mọ̀ pé àwọn míì ń bẹ tó jẹ́ wípé bóyá ọmọ òun ẹ̀yìn kò pẹ́ tó jí, tó wá ń ké tí wọ́n fẹ́ fún un lọ́yàn, ìyá náà, tàbí kó jẹ́ wípé ó ti ń sùn tẹ́lẹ̀, ó wá jí, ìyá ń sì fẹ́ kọ́mọ ó sùn padà, ìyá tètè lọ sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò mọ̀ fún un lọ́yàn.
Ọmọ.
Ṣé ìyún náà dà?
Kò dáa o, kò dáa, kò dáa rárá, because ó lè easily fọmọ yẹn àti aspirate.
Kó sápá lórí.
Torí bó ṣe sùn yẹn is not the normal position for breastfeeding. Ìyá yẹn ò ní rojú náírà iṣẹ́ ọmọ nìyẹn, that's motherhood kìíní. So á jókòó ni. Bó ṣe irú ìyá yẹn yẹ kó ti níbi chair sọ́dọ̀ ẹ̀, á jókòó, á gbẹ́sẹ̀ lé kìíní ẹ̀. The normal position ni pé ká ẹ jókòó, kẹ́ fọmọ yẹn lóúnjẹ. Kẹ́ bá fún lórí sísùn, kò dáa rárá.
Ìyún ni pé àti alẹ́ àtòru, wọ́n gbúdọ̀ jókòó ni láti fún ọmọ ní ọyàn.
Àárọ̀ o, anytime you must sit down and breastfeed. Yes. Bẹ́ẹ̀.
Látàrí ọ̀rọ̀ tí ọmọ Balógun sọ wípé àwọn tó sanra àti àwọn tí ò sanra, àwọn míì, ẹ̀yin aráalé, mo ti ń gbẹnu yín sọ̀rọ̀, ni wọ́n sọ wípé à Ẹ̀yìn ọyàn rẹ̀ kò omi ò sí bẹ́ẹ̀, torí rẹ̀ o, ẹja mọ̀ fún, ẹja mọ̀ fún. Ṣé bí Ọlọ́run ṣe dá wa, ṣé lóòótọ́ ni wípé ọyàn, àwọn míì tí wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ wípé irú ọyàn ẹni ọyàn rẹ̀ tẹ́, ìmọ̀ pé ọyàn rẹ̀ tẹ́, torí ẹ̀rí fúndì èyí ọmọ rẹ̀ yóò tóbi, pé ẹni tí ọyàn rẹ̀ ò bá tẹ́, ọmọ rẹ̀ ò ní tóbi dáadáa?
Ọyàn ò tẹ́, pé ọyàn ẹ̀ pò ń jáde, àbí?
Àmọ́ bí wọ́n ṣe mọ sọ́nù pé
ọyàn ọmọ yẹn ò dájú ọyàn, àbí pé ọyàn yẹn ò jáde, àbí pé ó ń jáde.
Tàbí kò ṣe bó ṣe yẹ kó ṣe tó.
Ẹ tí ò bá ṣe bó ṣe yẹ kó ṣe tó in the first bóyá 3 or 7 days, ó sì máa padà ṣe bó ṣe yẹ kó ṣe tó. Ṣùgbọ́n ní òun la fi máa ń sọ pé nígbà míì, irú àwọn tó máa ṣe CS fún báyìí, tó wọn bá tètè wà òkè, bóyá ọyàn wọn ò ṣe, a máa ní kán lọ ra NAN. NAN yẹn is just for a week.
Ni wọ́n gbúdọ̀ fún ọmọ.
Then tó bá mu NAN yẹn, gbọ́dọ̀ ẹ máa tẹ ọyàn yẹn, ẹ máa press ẹ, ẹ máa tẹ ní tí wọ́n ti ń jáde, sáré gbé fọmọ yẹn, á sáré mú. But kọ́mọ yẹn má bàa wá hypoglycemia la máa ń pè. Òun la ṣe máa ń sọ pé okay, kán fọmọ yẹn ní NAN so that there won't be any crisis in the world. So wọ́n á sọ pé wọ́n ti fún ní NAN dání, ẹmọ yẹn dẹ̀ máa mú dáadáa. But tí ọmọ tó bá fún ní NAN, tó bá mu ọyàn náà, tó bá ti mọ àyàtọ̀ ẹ̀ síra, kò ní gba NAN yẹn mọ́. So breast milk yẹn ló máa máa mú lọ.
Ìbéèrè tí mo ṣe fẹ́ béèrè fẹ́ jọ àwọn ibi tí ẹ gbà wọlé nísìn. Kí ló lè ṣẹlẹ̀ pé bóyá a ti bímọ tán báyìí, kí ni àwọn tó lè ṣokùnfà pé a gbọ́dọ̀ fi nǹkan míì, a gbọ́dọ̀ fọmọ ní nǹkan míì yàtọ̀ sí ọmú? Bóyá ọmọ náà, bóyá ó ní àwọn àìlera kan, ǹjẹ́ ó ṣe ẹ̀ ní nǹkan kan tó lè ṣẹlẹ̀ tá a fi gbọ́dọ̀ sọ pé, ah, kò á fún lọ́mú o, nǹkan báyìí la gbọ́dọ̀ fún?
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tó fi lè sọ pé wọ́n put ọmọ to breast nísìnyí, wọ́n ti fún àwọn ọmọ gan lọ́yàn, àwọn RVS patient. If the mother is positive ní tẹ́lẹ̀, since they are on their drugs, we will tell them not to give the baby breast, pé kó máa fún ní formula, just because we don't want transmission from mother to child. Bẹ́ẹ̀ nísìnyí wọ́n ti ń fọmọ lọ́yàn, since they are taking their drugs, tí wọ́n dẹ̀ default, bí àwọn lò lé ní wọn ò lò lọ́la, ọmọ yẹn ò ní ní crisis. Ṣùgbọ́n dápọ́n default, tí wọ́n tan ara wọn, tí wọ́n tan ara wọn pé àwọn ò default, wọ́n bá fọmọ yẹn lọ́yàn, wọ́n ṣe ìjàmbá sáyé ọmọ yẹn, torí wọ́n ti jẹ́ káìsàn tó wà lára wọn yẹn kó dọ́dọ̀ mọ́.
Wọ́n parọ́ fúnra wọn.
Ṣé nǹkan tí mo sọ ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn òbí tí wọ́n bá ní HIV ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ni ẹ mọ̀ sọ pé bóyá kí wọ́n fún ọmọ ní ọyàn tẹ́lẹ̀.
Kó má fọmọ lọ́yàn, wípé we don't want transmission from mother to child. Bẹ́ẹ̀ ń sìn, wọ́n ti ń fọmọ lọ́yàn, ṣe mọ̀ ẹ ẹ fún, and ọmọ yẹn náà dẹ̀ ní àwọn nǹkan tó ń lò.
Tí wọ́n mọ̀ fún un.
Ọmọ Ògúntóyè, tí a bá wá tí wọ́n ní ká wò, ẹ ti ṣàlàyé pé oṣù 6 á jẹ́ kó rí ọmọ pé á jẹ́ kí ó jìnnà sí àìsàn. Ìgbà wo ló yẹ kí a tó fọmọ ní nǹkan míì tí ó bá sí àìsàn yàtọ̀ sí ọmú?
Tó bá ti póṣù 6, ẹlòmíì máa ń fọmọ lọ́yàn ọdún kan. Ẹlòmíì.
Láì fo nǹkan kan sí.
Bẹ́ẹ̀ ni.
Ọmú nìkan.
Ó wà dáadáa. Ṣùgbọ́n tẹ́ bá rí- Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó bá ti pé 7 months, 8 months yẹn, ọmọ mi gan ti rìn gan ní 9 months.
Ọmọ yóò sì dúró, yóò dúró dáadáa.
Tó bá di 9 months, ẹ̀rọ ọmọ mi á ti dìde, á ti máa rìn. Ibẹ̀ lọ́mọ mi ò tí ì tí ní rìn lọ́dún kan, ọdún kan 2 months, mọ̀ pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣe understand? But depending bàbá ṣe feed àwọn ọmọ wọ̀nyẹn sí, òun ló ṣe máa tètè ran àwọn náà lọ́wọ́.
Ẹ ti bá wa yànnàná bọ̀ láti ẹ̀ẹ̀kan. Èmi wọ́n tiẹ̀ fẹ́ béèrè, ṣe mọ̀ wípé a kàn ń sọ wípé kíní kíní ni àwọn aráalé ó mọ̀ wípé ẹ̀ ṣé ó tiẹ̀ ní àǹfààní kankan tí ń ṣe fún èèyàn? Àǹfààní wo gangan ní í ṣe fún ọmọ? Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àǹfààní wo náà ní í ṣe fún ìyá? Ṣé ó ní àǹfààní tí ìyá náà ní láti mọ̀ fún ọmọ ní ọyàn, àbí kò sí?
Àǹfààní tó ń ṣe fún ìyá pọ̀. It reduce the mother stress. Ó reduce the stress. Kò sí pé wàá ṣe gbé gbogbo tẹ́lẹ̀ bá di ẹrù ọmọ tẹ́ bá rí a ní àpá tí àwọn kí ló ṣe tápá ń ròyìn, à flask wà ń bẹ̀, omi oúnjẹ wà ń bẹ̀, cup wà ń bẹ̀, àwọn kan tó wà fi ẹ mọ̀ ẹ tó wá pé breast milk nìkan ló fọ ọmọ. You can easily go out with only your diaper and wiper and the baby napkin, you are going. So ó jẹ́ kí stress yẹn kó reduce. Then àwọn àǹfààní tó wà ní pé tọ́mọ bá mọyàn nìkan, ó máa jẹ́ kọ́mọ yẹn àìsàn máa jìnnà sí, kò ní ní kòkòrò. Wọ́n ń pè kan ní asthma, kò ní jẹ́ kọ́mọ yẹn ní àwọn cardiovascular problem, ọmọ yẹn ò ní ní tó lè affect heart ọmọ.
Gbogbo àwọn, ó máa jẹ́ kí ọmọ yẹn kó sa obesity. Ọmọ tó yẹ pé ọyàn nìkan ló mu kò ní wà obese, kọ́ ọmọ máa tóbi ọ̀nà necessary kìíní ẹ mọ̀. Then àwọn many things, àwọn àǹfààní tó ń ṣe, ó máa jẹ́ kí ọyàn yẹn á stand against any virus or bacteria tó lè wọ ara ọmọ yẹn. Ọyàn yẹn á dúró pé you cannot come in because there is no space for you here.
Nígbà tí a ṣe ti mọ̀ pé àkàndá ni a lè pe ọyàn tó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, always ready.
Ǹjẹ́ ká tó ń wò báyìí, ká fi apá kejì wò, tí ọmọ bá ti ń mu ọmú tí ó ti ń dàgbà, ọdún mélòó ló yẹ ká gbọ́ ọyàn lẹ́nu ọmọ? Torí mi wò pé tí n bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣòwò ọmọ nísìn, ìyàwó mi gbọ́dọ̀ fọmọ lọ́mú ó kéré tán ọdún 2.
Kí ló dé?
Torí nígbà níta mi fi múnú ló jẹ́ kó rí mi, ó mọ̀ pé ń gbá lórí mi.
Ọdún 2. Wọ́n lọ mú ǹgbẹ́ sọ ṣeéṣe kọ́ mọ́ mu ọyàn fún ọdún 2?
Náà ló jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ àlejò wa.
Ọmọ tó jẹ́ pé yóò ti wọlé ìwé gíga gan lọ́dún 2.
Nígbà tí mo wà, tí mo bẹ̀rẹ̀ léwe alákọ̀ọ́bẹ̀rẹ̀, màá mú kí n tó lọ. Tí n bá tún dé, màá mi yóò tún fún mi.
Ẹ dákun, ẹ bá wa sọ àárín o.
Ayé àwọn baba ńlá wa nìyẹn ti ń ṣẹlẹ̀, àwọn onígbà yẹn.
Nígbà wáṣẹ̀.
Olden days nìyẹn. Òótọ́ ni, ọmọ mi wà ló mọ yàn 3 years.
Ṣé ó ṣeéṣe?
Ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn, wọ́n ti fi wọ́n sí school, wọ́n ti gbé slate lọ, lọ́wọ́ á ti lọ.
Èmi nù, Ẹ dákọ̀ mi.
Tó bá tún ṣe padà tún dé, mọ́mì ń mọyàn, wọ́n á tún gbin, wọ́n á tún
Ẹ dákọ̀ mi sẹ́ẹ̀ kí sì mọ́ mi balógun yín mú yẹn.
Ayẹyẹ ò lè dédé má wà bẹ́ẹ̀. Dẹ́nẹ̀ ẹlòmíì láìka ti fọ́mọ lọ́yàn ní ọdún 2, torí pé tẹ́lẹ̀ bá fọ́mọ lọ́yàn kò ní ṣe nǹkan oṣù. Wọ́n gbé ọlọ́mi tí fẹ́ gbọ́yàn yẹn, mi tí fẹ́ bẹ̀rẹ̀ wàhálà. So ẹlòmíì pẹ̀lú nǹkan tí ò ṣe kí ń tètè gba ọyàn yẹn lẹ́nu ẹ̀, but ọyàn at least ó pẹ́ tán ọdún 1.
Ìyẹn ni wípé kò yẹ kí wọ́n gba ọyàn ní ẹnu ọmọ tí ò bá sì pé ọdún 1.
Bẹ́ẹ̀ ni, tó máa fẹ́ fún lóúnjẹ míì mọ́ láti 6 months.
Kí wọ́n sì mọ̀ fún un. àmọ́ kọ́yàn náà.
Kọ́ máa fún, kọ́ máa fún, yóò ti di mix food ẹ̀.
Kó máa wọnú ara wọn.
Ó ti ṣe exclusive ní first 6 months.
Kó jọ mọ́.
But after that 6 months, ó sì lè máa fún, kó fún lóúnjẹ, kó fún léwédú, kó fún lẹ́yìn, wọ́n fún ní ẹ mọ̀ bẹ́ẹ̀, á sì máa fún ní ọyàn yẹn, torí ọyàn yẹn náà sì máa ní àwọn nǹkan tó máa ṣe lára ẹ̀.
A ti mẹ́nu bà àwọn ìwúlò ọyàn ní ara ọmọ àti títí ìyá. Kí gan ni aburú tó wà nínú kí wọ́n mọ̀ fún ọmọ ní ọyàn? Aburú tí yóò ṣẹlẹ̀ sọ́mọ àtẹlẹ́ tí yóò ṣẹlẹ̀ sí ìyá.
Tí ìyá ò bá fún ọmọ lọ́yàn, ìyá kan lè ní cold, kó máa ní, kó máa wọ̀, kó ní rigor, we call it rigor, kó tútù máa mú ọyàn yẹn, á tóbi, á dàbí block, á block ni, kò ní wà soft. Á máa gbé ẹni ẹ̀gàn ò ní wà comfortable, àyàfi tó bá yẹ pé ó ti lọ express ẹ̀ dànù, tó ti lo oògùn pé kí ọyàn yẹn kó dá nìkan. Ṣùgbọ́n aburú tó wà ní pé kí ọmọ má mọyàn, tó yẹ pé kò sí nǹkan tó ṣe yẹ tí ì ṣe pé bí ẹ̀yà ọmọ yẹn kú. Aburú tó wà bẹ́ẹ̀ pọ̀. You are putting the baby, ẹ̀ ń expose ọmọ yẹn síta ni pé àìsàn ó lè wá wọlé o. You are invited o. Infection, you have your space o. Kò dáa. Since ọyàn yẹn bá wà, please, kò sí kò tó yẹ kó jẹ́ wàhálà ní pé a sáré fọmọ lọ́yàn tí ò sí kankan tó wà níbẹ̀. Àbẹ̀rẹ̀ kò dáa rárá, àwọn ìjàmbá ibẹ̀ pọ̀. Ẹ máa rá àwọn ọmọ yẹn, wọ́n máa pààrọ̀ hospital ni. Ìgbà tó wà fún lọ́ṣọ́, fẹ́ place ẹ̀ lérí náà ni, àbọ̀ fẹ́ place ẹ̀ lérí oúnjẹ. Tẹ́pẹ́ ìyá yẹn ò fẹ́ fún lọ́yàn rárá, bóyá ó fẹ́ place ẹ̀ lérí náà, ó lè place ẹ̀, but ẹ lè fọmọ tó mu náà àtọmọ tó wá fún lọ́yàn, ẹ lè fi wọ́n wéra.
Ẹ ṣeun. Ìbéèrè tí mo ṣe fẹ́ béèrè, àwọn aráalé ni wọ́n sọ sí mi lẹ́mìí pé kí n béèrè.
Kí
Bí wọ́n ṣe ń sọ ni mò ń gbọ́. A sọ̀rọ̀ nípa ọyàn fífún ọmọ, tí a sì mọ̀ pé ọkùnrin tí èmi jẹ́, àwọn kì í fi bẹ́ẹ̀ já lẹ́nu ọyàn títí. Ǹjẹ́ a ti sọ pé ọmọ kékeré, àgbàlagbà, àwa àgbàlagbà, àwa ọ̀dọ́ làǹgbà, ṣé a ní àǹfààní kan tí ọyàn ń ṣe hàn pé púpọ̀ wà láláìkì ẹ̀hẹ́, ó ti yé yín kí n má sọ tán, ǹjẹ́ ó ní àǹfààní tó ń ṣe lára tiwa?
Kò sí àǹfààní kankan tó ń ṣe lára. It's just as if you are drinking milk, because I have a nurse friend bẹ́yẹn náà, tí ọmọ yẹn bá ti sùn, tọmọ yẹn bá ti sùn, tí kò sí any problem bíi tí ọmọ yẹn bá ti pẹ́, ọyàn yẹn máa ń jáde pé kí ló máa ṣe wá ní à, ó yá, make I come suck am. Ọkọ rẹ̀ mi, ó máa ń mú sí àbúwọ́, máa ń rẹ́rìn-ín. Ah, like, what's this nonsense? Níbi iṣẹ́ ń gbà mí, àwọn ọmọ gba, I go, No, I no go waste am. Igbo, I no go waste am. I wan put am for something, I go go give am.
Èmi ló fi jọ.
I was like, mama bí pé, please, are you sure that Daddy Pascal will drink this thing? Yeah. Immediately if I don dey reach home like this, she go ask, how far? You no bring anything for me? Ah, I bring am. E dey o. A máa rẹ́rìn-ín.
Àwọn pé ọjọ́ kan máa ní, "I want to know, maybe it's true, bóyá ẹni yẹn mo yàn." Mo tẹ̀lé lọ́lé. Ọjọ́ close lọ́jọ́ yẹn, ó ní kí n má sọ kankan. Ọjọ́ adé ní, "Well done, we see you today." "No, I just came to say hi." Okay. Ó ní, "I wan go pour this thing away." I don't. Ọkọ yẹn wá ní, "Hey, no pour am, I go drink am." Ó kàn gbà ní. Ó lóun mọ̀ ọmọ òfẹ́ kọ́kọ́ fi ẹ̀ṣà kọ́kọ́. Ó ló kàn gba ọyàn yẹn kó ní, "Hey, I go drink am, oya help me pour am." Ó wà dà sínú cup, ó mú. Ma na make I come go sleep. I was like, me, I can say maybe it's because the love tó ní ló ṣe trans ẹ̀yẹ pẹ̀lú mi níbẹ̀ ni ọyàn mi ti máa ta sọ́kùnrin mi lọ ní, "Ah, oh."
Èwo leléyìí?
Oh, gbára mi lórùn. No, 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 no. Tí obìnrin mi bá dẹ̀ ń fọmọ lọ́yàn, gbogbo aṣọ wọn máa rùn ni, because they will not use this, I don't know what they call it, breast pad. Ṣe pé tẹ bá fẹ́ fọmọ lọ́yàn, after your bra, you put your breast pad first, then your bra. Tẹ́lẹ̀ bá lọ́n tàbí ọyàn ẹ̀ tí wọ́n máa sẹ̀ máa gbà yé ẹnì fọmọ lọ́yàn, ọmọ ẹ̀ tí ń sunkún. You don't need it. Tẹ́lẹ̀ mi bá wà lọ́fíìsì gan, ẹlẹ́mẹ̀pọ̀ ń breastfeed. Nígbà tó bá ti tẹ́lẹ̀ bẹ́ẹ̀, tẹ́lẹ̀ mi ọyàn yẹn á ti sẹ̀ sáṣọ, nǹkan mi tẹ́lẹ̀ á tún ti sẹ̀ sí. Kí ló rùn? Ọyàn yẹn ló rùn, because ó kò í ṣe kó bí ó rùn pé gẹ̀bẹ̀ tẹ́ máa mọ̀ pé ọyàn ló rùn yìí. Kò sí nǹkan kan tó ń ṣe fẹ́yìn ọkùnrin tẹ́ bá ti dàgbà ju pé self enjoyment, just for pleasure.
Kò ṣe pé bóyá ó ní ìwúlò.
Nígbà tá a kàn mú mílíkì.
Kò ní jàǹbá kankan tó ṣe fún wọn. Ìwúlò tó ní ni pé wọ́n mu milk.
Ó ti tán.
It's natural, natural food ni.
Ó ti rí tí mo sọ pé a nílò mílíkì kí o di Rọ́lákẹ́ kí n sáró rẹ̀ kí.
Tó. Àlejò wa, níbi tí ẹ mẹ́nu bà ń wípé bóyá ẹlòmíì tí bá ń fún ọmọ ní ọyàn tí yóò ti dà sí aṣọ rẹ̀, ẹni mo wá ṣe fẹ́ kẹ́ tiẹ̀ bá wa dá àwọn aráalé lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó ń fún ọmọ lọ́yàn lọ́wọ́, bí ó ṣe yẹ kí wọ́n ṣe máa ṣe tí kò ẹlòmíì, torí ẹlòmíì gan àti lè gbé ọmọ wọn gan yóò nira, gbogbo ẹ̀ kàn mọ́ ọrùn ní bó ni wọ́n ṣe lè mọ̀ ṣe.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí paríparí ẹ̀ ni pé ìmọ́tótó. Wọ́n ní ìmọ́tótó Àrùn gbogbo.
ló lè ṣẹ́gun àrùn.
Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ. Oúnjẹ yẹn ń wọlé ni. Ṣe rí, tá a bá ti ingest ẹ̀, kò lè jáde mọ́. Ó máa digest ni. Àwọn tó bá fẹ́ bá waste product lábàá lọ ni. So the best thing tí màá sọ ni pé àwa obìnrin tá a wà nílé tá à ń fọmọ lọ́yàn, bóyá tí à ń breastfeed lọ́wọ́, tá a bá fẹ́ fọmọ lọ́yàn, you wash your hand. Ọ̀nà wa sọ pé ìmọ́tótó wọn ti pọ̀ jù mọ́dà ṣe wọ́n lè fọwọ́ pa. No, it's because of yourself. Wọ́n ní apartment wọn máa ń pè ní NICU mbẹ́, neonate intensive care unit. Ṣe é pé NICU yẹn, tó bá wọbẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, o gbọ́dọ̀ fọwọ́ ẹ̀. Bóyá o ṣẹ̀ṣẹ̀ fọwọ́ jáde, wọ́n ní tó ti jáde yẹn, o ti wà exposed nìyẹn. You are coming back, they are neonates, so they will anything tó bá sáré fún wọn, wọ́n máa catch up ní bí tó ọmọ bá ń kó gbogbo nǹkan mọ́ra ni. So you wash your hand. After wash your hand, then you carry your baby. So tẹ́lẹ̀ bá fẹ́ fọmọ ní ọyàn báyìí, wọ́n fọṣọ lọ́wọ́ ni o. Hey, ó ti fi inú ìró tó wà lára ẹ̀ yẹn. Ah, ó yá, máa bọ̀ ìpàlà. No, now you don't. Àwọn kinní wọ̀nyẹn is not good because a lè kó àwọn yẹn kéré, but many people láàrin wa náà ló ń wò wá bá ṣe ń ṣe yẹn náà. Ah, mo máa like woman yìí. Mo ti rí ibi tí staff kan sọ̀rọ̀ pé àárí ọyàn yín rí, kí ló dé? Ẹ fọmọ lọ́yàn ni mo gbọ́. Kí ló dé? Ẹ ṣọ́ mi to that extent ni. Kò sí bó ṣe church náà lẹ lómi wà tó fẹ́ fọmọ lọ́yàn, kò ní máa pé wájú ni ìpàlà ó ti yọ. No, courtesy the máa wá ibì kan tó bá corner, you open the breast. Ẹ mọ̀, kì í ṣe gbogbo nǹkan náà ni àwa tó kàwé ni o. Àwọn tí ò kàwé gan, they know what the right thing that they are doing. Ẹ rọra ṣí ọyàn yẹn from the bottom. Ẹlòmíì tó yẹ pé kinní ni, ẹ mọ̀, ẹlòmíì máa ń lo àwọn bra tí breastfeeding mother máa ń lò. Wàá kàn rọra ṣí báyìí, then you will have washed your hand before doing that. Anytime you want to breastfeed your baby, gbogbo àwọn obìnrin tó wà nílé, ká máa fọ ọwọ́ wa, ká rí pé ọwọ́ wa kó ó ní ìmọ́tótó, because a ti lè hold many things, a ti lè fọwọ́ tọ̀ nǹkan tó ti wà contaminated. Bàbá dẹ̀ ṣe gbé fọ́mọ yẹn náà àti infect ọmọ. And that is the reason why àtàwọn rí pé àwọn ọmọ míì ń padà pẹ̀lú sepsis, diarrhea, wọ́n admit wọn. Wọ́n máa pé, ah, kí ló dé, ọyàn nìkan lọmọ yìí mú, kí ló fà tó ní diarrhea? Is because àwa hygienic pẹ̀lú ọmọ yẹn. Àti fọwọ́ kàn kan, àti fọwọ́ yẹn gbé ọyàn fún, kò sí báwo wà ṣe ní dẹ́nu ẹ̀. Ṣe pé bó la máa fi hold nipple yẹn? Before you put it, your hand is there already. Nipple yẹn ti touch ọwọ́ wa kó tó touch ẹnu ọmọ yẹn, so it can easily Infect the baby. So anytime we want to breastfeed our baby, we make sure that we wash our hand, then you sit down and breastfeed your baby. A fún lọ́yàn, á dẹ̀ ti fún lọ́yàn yẹn tán, a fi breast pad yẹn sí padà, a wọ kíní yẹn, a gbé ọmọ yẹn sápá, a fọwọ́ ra ẹ̀yìn ẹ̀, a gùfẹ̀. Ìgbà yẹn lẹ́sìn ẹlòmíì báyìí tó a mọ̀ fún ọmọ lọ́yàn tó báyìí, ẹ gbà ẹ̀hẹ́n, ó ti ná. No, no, no. Tẹ́kọ̀ fẹ́ gbé fẹ́ ni ẹni kó bá yẹn gbé sápá, kó fọwọ́ ṣe kára ẹ̀ balẹ̀. Ṣé mo tá a bá ṣọmọ yẹn jà, ẹlòmíì ẹ máa àwọn báwo yẹ wá ṣe ń tọ́mọ ní ayé ìgbà yẹn kọ́ la ṣe ń tọ́mọ ń sìn, because many people they see it as wọ́n fẹ́ bímọ ni wọn, they don't know how to do it. That's why you see them, they do it anyhow, and that is why they landed the baby níbi tí ò fẹ́. Wọ́n ní àbẹ́bí yẹn, ẹ mọ̀ kọ́ ọmọ tí ò ti pọ̀jù kan kan ní ó ní àwọn àìsàn, ẹ máa gbé pa, ibo ló ti rí, ibo ló ti rí? So wo àwọn kinní wọ̀nyí kò dáa. A gbọ́dọ̀ máa ṣe ìmọ́tótó pẹ̀lú ọmọ wa, a gbọ́dọ̀ máa wà hygienic, káwọn ọmọ yẹn gba immunization so that gbogbo bá ṣe ń gbé wọn kiri, wọn ò ní wà infected with àwọn àìsàn tó wà ń ta lẹ́nu.
Dákun, látàrí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, òun ló jẹ́ kí n rántí ìbéèrè yìí pé bí a ṣe gbúdọ̀ gbé ọmọ tá a bá fẹ́ fún wọn ní ọyàn. Ní ẹ sọ wípé wọ́n gbúdọ̀ gbé ẹsẹ̀ kan sókè, ìyún apá ibi tí orí ọmọ ń bá wà, Ó gbúdọ̀ lọ sókè.
wà. Bẹ́ẹ̀ni.
Kí ni a fẹ́ sọ nípa àwọn tó jẹ́ wípé wọ́n gbé ẹsẹ̀ kan sókè o, wọ́n sì fún ọmọ ní ọyàn? Nígbà tẹ́ wá ń ṣe àpèjúwe ní ìsìn, ẹ sọ wípé wọ́n fọwọ́ mu, ẹlòmíì ò ń fọwọ́ mu ọyàn, wọ́n kàn gbé sí ẹnu ọmọ ni.
Kò dáa o. Even if your breast is small, tí ọyàn yín bá kéré gan, you should hold it. It's normal you hold it, because ẹlòmíì ó máa jẹ́ kẹ́nu ọmọ yẹn fẹ̀. Ẹlòmíì máa pé àbí ẹnu daddy ẹ ṣe fẹ̀ nìyẹn, it does that mean kẹ́nu tiẹ̀ náà fẹ̀ ni? When you put the nipple, you hold the breast, the remaining breast, ẹnu ẹ ò lè káàṣẹ. Then tẹ́lòmíì ò bá hold ẹ̀, gbogbo ìtókù ọyàn á ti rọ́ọ̀dì imú ẹ̀. So ọmọ yẹn mọyàn, kò rí mú mi dáadáa. Ṣe all those things kò dáa.
Nígbà tí ẹ ṣe ń bá wa pe àkíyèsí tí wọ́n gbọ́dọ̀ máa ṣe àwọn tó jẹ́ ìyá lọ́mọ, mo fẹ́ kí ẹ bá wa sọ fún wọn náà àwọn tí wọ́n gbọ́dọ̀ máa ṣe nígbà tó ń fún ọmọ lọ́yàn lọ́wọ́, bóyá kí wọ́n kàn sáàmọ̀ fọmọ lọ́yàn, kí wọ́n má ṣiṣẹ́ míì, bóyá ó sì láwọn eré ìdárayá kọ̀ọ̀kan tí wọ́n lè máa ṣe láti jẹ́ kí àlàáfíà wọn tó pé, àwọn tó yẹ kí wọ́n ṣe lásìkò tó ń fọmọ lọ́yàn.
Tó máa
Kẹ́ bá wa sọ mọ́ ìmọ̀ràn torí àkókò wa ti kó wa ní papámọ́ra.
Okay, ṣe Irú tó máa ń fọmọ lọ́yàn lọ́wọ́, wọ́n lè máa kọrin, kó máa kọrin fún "My baby, how are you?" Ẹ lè máa kọrin oríṣiríṣi orin, kẹ́ máa bá ṣeré.
Ká máa bá ṣeré.
So lẹ́yìn ìgbà tó bá mọyàn tán náà, ẹ dẹ̀ ṣe dẹ̀. Àmọ̀ràn tí màá fún àwọn aráalé ni pé ká fọmọ lọ́yàn, ká má gbọ̀yàn lẹ́nu ọmọ oṣù 3 o. No matter what it is, ẹ jẹ́ ká gbìyànjú ká fún wọn lọ́yàn 6 months. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. So the best, because the breast is always ready, kò sí pé a ṣẹ̀ fẹ́ prepare ọyàn, is always ready. So tá a bá ti make available fún ọmọ yẹn, tá a dẹ̀ ń feed ẹ̀ ní iye hours tó yẹ kí ká máa fún ṣúkẹ́ṣúkẹ́, ká fún ní 2 minutes, ká gbé kúrò, ká fún bí ká fọkàn balẹ̀ fún ní 1 hour, 2 hours. So tó bá yó, ọmọ yẹn á sùn. Gbà tó bá máa request for another one, ẹ lè má fún ju ẹ̀mẹ́ta ọ̀ ẹ̀mẹ́rin gan lójúmọ́ nìyẹn, á dẹ̀ satisfy ẹ̀. So ẹ jẹ́ ká fọmọ lọ́yàn, ká dẹ̀ máa ṣèmọ́tótó pẹ̀lú tá a bá ń fọmọ lọ́yàn, torí ìlera òun lògùn ọrọ̀.
Tó ẹ̀yin ará ilé, eléyìí tó jù ń bẹ́ẹ̀ ni wọ́n ti sọ wípé ìlera gangan ni oògùn ọrọ̀.
Lògùn ọrọ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín tí ẹ jẹ́ wa, ẹ ṣeun.
A máa rí yín bá o.
Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín àṣẹ, àmín
Irinṣẹ́ yín náà sì ni kò ní dojú ìjà kọ yín.
Àmín o,
A dúpẹ́. A lérò pé ńgbà tá a bá pè yín ní ọjọ́ mi, ẹ mọ̀ jẹ́ wa.
Àwọn àlejò fẹ́ rí wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, àkókò tí ń kó wa ní papámọ́ra. Bóyá ẹ̀yin wá tiẹ̀ ní ìbéèrè kan lórí orí ọ̀rọ̀ ti tòní yìí, nǹkan tá a sọ lé lórí yìí, àbí nǹkan míì tó jẹ́ wípé àmẹ́nubà àmọ́ kò yé yín, ẹ rí nọ́mbà tó ń lọ ní ojú móhùnmáwòrán yín, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí i, àwo sì mọ bá yín dáhùn, àmọ́ bí a ṣe gbé nọ́ọ̀sì wa wá tí wọ́n wà bá wa dáhùn nípa rẹ̀. Ẹ ṣeun tí ẹ fẹ́ wa, torí tàbá fẹ́ ni ẹnìkan ń wò rẹ ni. Ẹ ṣe tí ẹ ń wo ìran wa ní gbogbo ìgbà, àdúpẹ́ o. Àwa ní rí jù báyìí lọ lórí ètò fún títí òní. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògùn tó yẹ lèmi yá títí di ọ̀la tásùmọ̀ pàdé lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjíire. Àti rí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ́kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa.
Kì í dùn kó pọ̀ sókè báyìí lọ́bẹ̀ oge ènìyàn ẹ ṣe bẹ́ẹ̀ ni ọlọ́kà ìṣẹ́ yín tí ẹ bá wa jẹ tòní, á kí yín pé ẹ ṣe o. Bí ọmọ Ògùn tó yìí ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹni tó fẹ́ni ló ń wò rẹ̀, á dúpẹ́ pé ẹ̀ ń wò wá torí ìgbádùn tiyín ní iṣẹ́ tiwa. Orúkọ tèmi náà wá yí padà, Bí gbogbo wa ṣe mọ̀, èmi àmọ́ ni ẹ má fi léètì sí láyé àti láyé. Balógun Tajudeen Aládé lèmi jẹ́, ẹ lè pè ń Balótẹ́ẹ̀kì ó tún lọ. Èmi lọmọ ẹlẹ́dẹ̀mọ̀ pé àrògùn ọmọ tó bá mọ̀ sọ lẹ́nu ọmọ sọ àpòyà kò títí ìgbà míì tí tó máa wá sójú móhùnmáwòrán yín tátòjọ máa gbéra wa débẹ̀. Ìmọ́lẹ̀ ayé tèmi àti yín ò ní di òkùnkùn.
Ẹ bá mi àmì àṣẹ pẹ̀lú èmi àti Balógun Tajudeen àti àlejò wa là ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òun ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.